Ọ̀gá Mr. Ṣẹ́gun, CEO wa ní Arkview, ẹ jọ̀ọ́, kí la wá ṣe níbí?
Àwa launch estate wa tó ṣẹ̀dálẹ̀ ní Ìkọ́là Road ní Alágbàdo nílùú Èkó ń bíbá yìí ni.
Ṣé àwa náà la ní?
Àwa la ní, àwa la lọ́n jogún ẹ̀ fún.
Agbára Ọlọ́run. Òun ló tún gbọ́ tó tún sọ yìí o.
Gbé sókè, sọ̀rọ̀ sókè, ìyá mi.
Eléyìí ti bẹ̀rẹ̀ o.
Sọ̀rọ̀ sókè jọ.
Ṣé ọmọjọ́ tí mo ti ń polówó fún ẹ? Nàláì nàláì ló ń wí. Ó ti ń rí túrú báyìí. Kò ń ṣe kínní, kì í ṣe kejì, kì í ṣe kẹta, 10, 11, 12 l'estate. O ò tí ì lè náwó sí kankan pé ó jẹ́ tiẹ̀. Ó dà, kò burú. Ẹ torí pé ẹ ní ọ̀nà ọ̀dọ̀ yín jìn, torí ẹ̀ látúnṣe wá sérí àyè. Èèyàn kan sọ fún wa pé ẹ tá a bá lọ Mòwe, tá a bá ṣe kínní, ẹ wá sọ́nà Alágbàdo nǹkan kan. Á ti wá o, Arkview ti wá o. Ẹ dẹ̀ mọ̀ pé ilé ilẹ̀ ti wá, ìrọ̀rùn ló bá dé, kò sí wàhálà nú ẹ̀. Wàá máa sọ bí ìgbà tó ń dájọ́ ni. Á kàn pé ẹjọ́ kan pé àjọ ẹ ti kún o, kọ́kọ́rọ́ rèé o. Bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo wa o. Ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin marketer, ẹ ṣé, ẹ kú rìn.
Well, Thank you, ma.
Ayé yín á dáa.
Agri Investment Limited, this is our newest product called Treasure Hilltop Alagbado. Introductory price is just 6.5 million naira, outright payment, and it is the most affordable in the whole of this area. And if you want to spread the payment for one year, it's 10 million naira. And here you have your instant allocation. You can start building immediately. In the next 2 weeks now, you have all the machines will be on site and everything will be working. So what are you waiting for? This is a golden opportunity for you to become a landlord in Lagos. This is at the heart of Lagos mainland. Treasure Hilltop Estate, Alagbado. It's a place to be.
Ẹ jọ̀ọ́, èló lẹ pè?
6.5 million naira outright payment, then 10 million for installmental payment for one year. The estate is covered with C of O. The estate has C of O, and you can see it's pure dry land. It's not waterlogged. It's pure dry land.
Wọ́n ló ní title.
Ó ní ìwé.
Ó ní title.
Kò sóúnjẹ ìjọba ń bẹ̀. Kò sí wàhálà ọmọ nílẹ̀.
Èmi ò mọ tó tún wá wá o.
Kò sí wàhálà ìjọba.
Gbọ́, àwọn òde kí n gbowó lọ́wọ́ èèyàn ká sá lọ.
Bẹ́ẹ̀ni.
A kì í talẹ̀ fún wọn ní Mushin ká mú wọn lọ sékìtì, kò possible. N tá bá ti sọ bẹ́ẹ̀, àwa náà kọ́ lọ́hùn ni.
Confirm ni. Bẹ́ẹ̀ni.
Arkview.
Tẹ́ bá dé Mòwe ní ìsìn.
Òkè ló wà.
Òkè ló wà.